Your time to shine, now show me what you can do. Make a move. The way my hands feel on your body, the way we're dancing in the dark. With every move I make, you're falling in love. The way my lips feel on your body, the way we're moving in the dark. With every breath we take, you're falling in love. With every breath that we're taking, with every step you're falling in love. With every move that I'm making, in love, in love, in love. With every breath that we're taking, with every step you're falling in love. With every move that I'm making, in love, in love, in love.
Hey guys, it is your girl Jadesola. Welcome to my YouTube channel and thank you guys for supporting me. I really appreciate you. Guess what? I need 100,000 subscribers lórí YouTube. Ah! And you know what? YouTube ní láti send out awards sí wa. Hey guys, this one sweets my belly. Let me show you guys. You see, this award, it is for you. It is for us. Like, I really appreciate you guys. Thank you, thank you, thank you, thank you. One more thing, ẹ jọ̀ọ́, tó bá ti ń vlog, ṣe rí àwọn comments yẹn gbogbo, it is needed. Ẹ má jẹ́ kó ṣe pé mi nìkan ni ẹ máa dálé lọ́rùn. Like, ẹ máa sọ opinion yín, kí èmi náà sọ opinion mi. And the thing is, ṣe rí ẹni yìí, mi ò fẹ́ vlog rárá, I don't want to vlog. But because of this award, hey, I will have to vlog. I'm a vlog, I'm a sọ̀rọ̀. There's this particular topic tí mo ti fẹ́ sọ, like nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn tó súnmọ́ mi ni mo lè fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. So topic yẹn dá lórí àwọn obìnrin in their 30s tí wọ́n fẹ́ àwọn ọkùnrin àgbàlagbà in their 50s and above, àti àwọn obìnrin in their 30s tó ń date àwọn ọmọ náà wọn like under 20. So what do you guys think about it? Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé kò ń ṣe nǹkan tó jó rere ẹ, mo mọ̀ ẹ, calm down. But the thing is, èmi àti yín la jọ máa ṣe, mí nìkan lè dá ṣe, but bí tí yín ti máa wọlé ní comment section, mo máa ní láti mark everything lórí system mi. So let's take it from there, guys. Okay, comments kan ti wọlé ń sìn. Age is just a number. As long as people love each other, it shouldn't matter. Well, okay. Second comment. But women in their 30s dating men in their 20s. That's just wrong. Oh, well, in my own opinion, èmi ò feel pé there is anything wrong about it, as long as they are happy. But èmi Jadesola o, I can't do it. I'm sorry. I'm sorry, guys. But what about the maturity level? A 30 years old woman is more mature than a 20 years old man. And a 50 years old man is more mature than a 30 years old woman. Oh. Well, èmi feel pé àwọn ọkùnrin tó wà in their 20s all wà more adventurous and more energetic. And àwọn obìnrin tó wà in their 30s, they are more mature and experienced. So, you feel anything wrong about that? So that is all for today, guys. Ẹ má gbàgbé láti drop comments. Don't worry, I will attend to everything. So I have to go, guys. Mo ní láti celebrate award wa. Hey, it's going to be a long day for me. Thank you, and don't forget to subscribe to our YouTube channel at Oshubare TV. Bye, guys. Love you.
Sorry, Ṣìkẹ́mi. Pẹ̀lẹ́. Sorry.
I'm scared.
Wait, don't be scared. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Sorry. Yeah. School lójú ẹ.
You sure?
Yeah. You'll be fine, yeah? You'll be fine. It's okay. It's okay.
I'm seeing the gate of heaven.
Don't say that.
I'm seeing the gate of heaven. God, I don't want to come now.
No.
I don't want to come now, God. If you should stop this for me, I will never have sex again in my life.
Ṣìkẹ́mi.
Madam.
Jọ àwọn ẹ̀rọ ọmọ nǹkan.
Ṣìkẹ́mi.
You'll be fine. Àwọn ẹ̀rọ ọmọ nǹkan.
Ó wà ní mọ́tò.
Inú mọ́tò báwo? Ó yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni kíkan náà àwọn nurses kan tẹ̀lé yín kẹ́ kọ́ àwọn ẹ̀rọ.
Ah, Tìmí, Tìmí.
I'm coming.
Ẹni sùúrù, ẹrù ọmọ lọ́lọ́ kó.
Kò gbúdọ̀ lọ o.
Wọn ò lọ́bì kankan. Ẹ fọkàn balẹ̀.
Ọmọ mi ò ṣe tèmi o.
Ẹni sùúrù, ẹ fọkàn yín balẹ̀. Ẹ ṣe gbọ́. Nurse. The theatre. Ó ti rí. Beautiful, beautiful. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Aunty nurse. Ṣé ti bímọ rí?
Madam, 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 ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ pẹ̀lẹ́. Ibẹ̀ yẹn ni ẹ ó ti yé, ó ti yé. Ó ti bọ́ sọ́nà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ fara balẹ̀.
Kọ́lọ́run dìde ìjà bọ̀.
Kò sí jàǹbí kankan yín. Nurse. Yeah.
Push. Ah, madam, you can try. Push. Push, push. Madam, ẹ rọra pariwo, ẹ push, ẹ relax, kẹ́ push. Ẹ relax, kẹ́ push. Sorry, sorry, please push harder. Oya, push. You can do this. Yes, you can do it. Push. Push, push. One more time, please. Congratulations.
This. Thank you.
Congrats.
Ṣé pàgbọ́ ẹ̀ bímọ rí? Ẹ̀ lè mọ bó ṣe rí lára. Oh, thank you.
It's fine, it's fine.
Thank you. Ṣé mo yẹn fine?
She's beautiful.
Ṣé tí ẹ dàbí ti oró?
Everything wà okay.
Ṣojú ẹ̀ tóbi?
Tóbi ó. Ah, sorry, ẹ calm down. Ah, congrats. Congrats. Wow.
Mo fẹ́ jẹ àmàlà.
Ó kù kan, ó kù kan, ó kù placenta. No, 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 no. Ó sì kù kan, ó sì kù kan.
Oh.
Ó kù placenta.
Mo fẹ́ jẹun.
That's eight.
I told you to stop watching this vlog. Huh?
Why?
Because age shouldn't be a problem in a relationship. Eh? And this is not my thing, watching this vlog. No.
I know, right? But this is my own thing because this lady right here is my friend. So this is my own way of supporting her.
But why is she misleading people? Because I've told you times without number that age is just some digits.
Yes, Fola. But there are certain things about age that you can't just ignore. Oh.
So, in essence, what you're saying is that I am not mature.
Oh.
Yeah, that's what you're saying.
No, no. But ṣo mọ̀ pé sometimes the mind will just want to think about it.
Think about what? No, think about what? Eh? Èmi ló ní mo fẹ́ sọ fún ẹ pé for me, the age is, like I said, some digits.
Yes, I know, baby, and I know that we are more than the digits. They can support Jadesola now.
No, no.
See, She's the best relationship expert in this, like the whole of our country.
With this stupid content.
Oh, it's not stupid, baby. Well, look on, take it personal. Eh? She's actually, see, she's spitting the fact. Oh, no.
All right, máa wò lọ.
Ló ń kọ́.
Wọ́n ń fetí gbọ́.
Let's support her now. She's my friend.
Yeah, then you go. You're supporting her already.
Nigeria.
Hold me close, promise you won't let go. I'm nothing without you.
This one you just said now. No, no, no. Timmy, I want to ask you this question for the last time, and I hope you will not lie to me this time around.
Never.
Who is Shikemi?
She's my kid sister.
I'm asking you again, who is Shikemi?
Mimi, I swear to you, she's my kid sister.
Okay.
I'm sorry that I've lied to you in the past, but trust me, I truly care about you and I love you so much.
I believe you.
Thank you.
So do you want to go get the stuff now?
Yeah.
Okay, so can I come with you? Is it okay if I come with you? Okay, then let's go then. Bye.
Shikemi.
I'm fine. Ah, ọmọ yẹn. Wọ́n lọ́mọ yẹn jọ. What is she doing here?
No, no. Shikemi, she's a friend.
Kí ni? Friend Imbo? No, Totoloro. She's your friend, not my own friend. Besides, I don't even want to see her anywhere near my baby. I don't want to see her anywhere near my child. She must not.
Shikemi.
Let me talk now.
Shikemi. Since I left home, yeah, she's been taking good care of me.
Story for the gods. Honestly, not for me.
Okay, wait. She's footing the bills. Yeah. Olumaso Hospital. Yeah.
Congratulations, Shikemi. Honestly, your baby is so pretty. Like, she is cute.
Thank you.
I'm happy for you.
Ah, I'm blushing. My baby is cute. The cutest thing ever.
100.
Thank you. Thank you.
And I want you to know that I'm here for you. Any day, anytime, anything you need at all. Just name it, okay?
Mimi, you're such a darling.
No, I'll do anything for you.
I'm so sorry.
For my friend. It's okay.
I'm sorry for how I judged you, how I treated you earlier. I'm just being human.
It's okay.
Please forgive me.
Forgiven. 100.
Thank you.
You're welcome.
Thank you.
Yeah. Sure you're fine.
Just a minute. Oh, would you like anything to drink? Oh my God. Oh my God. Oh my God. Eh? Mo máa ń sọ àwọn nurses yẹn tó bá yẹ kọra mọ́ mi ó tẹ̀ tó lówó wèrè kan nínú wọn kò bímọ rí. Kò bímọ rí bó ṣe máa ṣe wèrè kiri nìyẹn. Ó ń kanra mọ́ mi, ó kàn jájú, kàn jájú, kàn jájú pé mo pa bàbá ìdànù.
Báwo lè mọ̀ pé kò bímọ rí?
Kò bímọ rí náà, tó bá bímọ rí máa mọ bó ṣe ń rí lára èèyàn. Ẹ́ kíní tí mo dẹ̀ gbé sí bíbá yìí, woman wèrè kan tájọ wà nínú ward lánàá tó dé bíbá yìí, ó wá gbé coke tí mo mu kò tí ẹ̀ tọrọ permission rò bí mò ń sùn ni, ó kàn gbé coke ó dà.
Ó yẹ ká ti ra provisions bọ̀, ó yẹ ká ra groceries, no, but we're going to do that, okay?
Yes.
And one more thing, anything you need, just know I'm here for you, okay?
Oh, I mean, you're such a darling. Thank you. Ah, oh, biscuit kan dẹ̀ wá wà ní ibì kan.
No worry. Pẹ̀lẹ́.
Sorry,
Sorry.
Yeah. I made a pretty baby.
Very, very pretty baby.
Thank you.
Yeah, báwo ni?
Ẹ bá mi yìn Olúwa lógo. Ẹ bá mi ṣe kòsà fáwọn màmá wa. Ìdí ọpẹ́ mi.
Jọ sọ́rí sọ, jọ sọ́rí, jọ sọ́rí, jọ sọ́rí, gbòòsà tẹ́ ṣe yẹn kò hẹ́ kò tó gbòòyà tó.
Ẹ bá mi ṣe kòsà fún màmá wa.
Sọ́ọ̀fẹ́ sórí ibú, sọ́fẹ́ náà mi kùkù lẹ́nu ni.
Woman, obìnrin tó jókòó yìí, I'm talking, you are doing like this. Jọ bọ́wọ́ ẹ̀ wá orí pé mi ò wọ́dọ̀ ẹ, ẹ̀mí Ọlọ́run ló darí mi pé wo ibẹ̀ yẹn. Ó ní sì wo mo wò ó, ó ní kíyèsí mo kíyèsí ẹ. Kí ló dé tó ṣe báyìí fún mi lórí ìjókòó? Why you crossing your hand on me on sitting? Mo rí ẹni náà, ẹ̀mí Ọlọ́run ló ó gbá mi létí wá sí kọ́nà yẹn ni. Jọ continue. Jọ continue, màmá mi.
Ìdí ọpẹ́ mi rèé o.
Ṣé ìdí tó kọ síbí?
Ọpẹ́ dádì, ọpẹ́.
Ok.
Ìjọ tí mò ń lọ tẹ́lẹ̀. Mo pàdé Brother Paul. Àlòjọjọ́ 3 lọ kó tó já mi sí wọn. Lẹ́yìn ìyẹn mo pàdé Brother Peter. Ṣùgbọ́n nítorí pé wọ́n jẹ́ méjì, àwọn tí Paul and Peter, wọ́n láwọn ò lè fẹ́ mi. Àmọ́ ìgbà tí mo dé ní ìjọ yìí, èèyàn tí wà pẹ̀lú sí 2 weeks láti inú ẹ̀ bá mi ṣe gbọ́dọ̀.
Dódódó, padà sí padà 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 sáyé ẹ. Iyọ̀ òkè ń ròyìn ara ẹ̀ lọ́bẹ̀. Mo máa ń sọ fún yín. I always tell you and I will always let you know. Ta ló wà ní kọ́nà yẹn tó ń kọ testimony arábìnrin? Ṣebí mo sọ fún yín láti pé anytime anybody do the testimony, you have to write it down, you wrote it down. Ẹ kọ testimony wọn sọ, ẹ jọ ẹ kọ́ mi gé, ẹ sọ bóyá ṣẹlẹ̀ sí.
Mọ́mí, Wọ́n ṣe gbòòsà tèmi náà, àjọṣe ni.
Ẹ sọ ìdí. Ẹ̀yin kọ́ lọ́lọ́run pé, èmi lọ́lọ́run pé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá wọn.
Mọ́mì, mo ní nínú ìjọ tí mò ń lọ.
Ṣé o kọ testimony yẹn lé, arábìnrin? Mo ń sọ ẹ látàárọ̀, mo mí yẹn gan o, mo mí yẹn gan o. Máa kọ testimony yẹn lẹ. O ní láti dìde padà síbi tó wà. Máa fi etí ẹ gbọ́ kó calculate ẹ.
Mọ́mì, mo ní nínú ìjọ tí mò ń lọ tẹ́lẹ̀.
Ẹ má sọ pé mọ́mí, ẹ sọ pé ẹ̀yin ara wa nínú Olúwa.
Ẹ̀yin ará wa nínú Olúwa. Nínú ìjọ tí mò ń lọ tẹ́lẹ̀, mo pàdé Brother Paul. Àlọ́ 3 days, bàbá làwọn ò ṣe mọ́. Nínú ọdún yá, mo tún pàdé Brother Peter. Brother Peter láwọn ò lè fẹ́ mi torí pé àwọn jẹ́ twins pẹ̀lú Paul. Àmọ́ nínú ìjọ yìí, mo ti níyàn tí mo fẹ́, kódà tí ń lọ 2 weeks. Ẹ bá mi ṣe.
Gbòsáwa. Gbòsáwa. Táyà pago lu. Táyà pago. Mọ́mí, wọ́n ti yẹ pago.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fún mi láyè láti sọ. Ẹ fi yẹn ṣe take kún àtọ̀dọ̀ tí yẹn jókòó sá.
I wanna be a weekend lover. Yeah, I'ma be the best damn lover you got. I wanna mess up your covers. I don't wanna meet your mother.
Ah, babe, what's up in the kitchen? I'm fine, thank you. Báwo?
Hello now. Yes, now you know I love you so much, right? Yeah. And I'll do anything for you. Yes, baby.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn o. Ọ̀rọ̀ tó sọ yìí, ó jẹ́ kí n rántí ex mi. Nǹkan tó fojú mi rí. Ṣé ìwúwo àpá tó ń rí lára mi yìí? Ex mi ló fún mi o. I'm just praying pé ìwọ fúnra rẹ̀ ò ní end up láti máa nà mí. Torí woman beater nìyẹn.
Baby girl. Ṣorí láti ìgbà táláyé ti dáyé, ó ní èèyàn kan tí ń pè èèyàn kan lẹ́kún, tẹ́nìkan dẹ̀ máa wá rẹ̀ lẹ́kún. Ṣorí mi tó ń wò níwájú ẹ̀, èmi gangan náà ń pè ní àrẹ̀mọ́lẹ́kún. Yes, darling. I love you so much.
Oh, I love you too.
Yeah, and that reminds me.
What's that?
I think we should go for a vacation.
Again, where?
Yeah, let's go to Ekiti. We should just put it on Easter day.
Easter.
Yeah.
Mi ò mind.
That's cool, Oh, really?
Honest. Ṣé mo kí mi ò dé Èkìtì rí?
Then let's make it a date then.
Ọlọ́run, mi ò dé. Oh yeah now. Ah, are you serious?
Yes, baby. Oh, mo ṣeré jọ obìnrin.
Oh, sure.
Yes, baby.
So I'll take it to buy. Ah, thank you.
I love you.
I love you too, baby.
Ah, ah. Ọ̀rẹ́ mi.
Tell me, tell me.
My love. Oh, congratulations, ọ̀rẹ́ mi.
Thank you. Jókòó, jókòó.
She's so cute.
Oh. Sit, sit, sit.
Ah, ah. She's so beautiful. Wow. Uh-uh, baby girl.
She's alright, but I I just wish she was a little bit, you know, cuter, because I've seen cuter babies, honestly. So Yeah, she's just there.
What? Kí ló mean? She's your baby, for crying out loud. Báwo ló ṣe máa sọ irú statement bẹ́ẹ̀ yẹn?
And ṣé mo parọ́ ni? Look at her nose now. Mo rí ni. The nose looks like my husband's nose. That ugly ducky nose.
Oh my goodness.
Big, wide, ugly nose.
That's so horrible. Kò yẹ kó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now. Ah ah, newborn baby.
Mo ṣeré ni jọ. I was just kidding. I mean, you know.
I was worried for a second. Ah ah.
She's my cute little princess.
Ah ah, I can't wait to name her for real.
Oh, okay.
Congratulations once again.
Yeah, thank you, Temi. Oh, you brought all of this for me? Wow. Thank you, Tammy. This is beautiful. This is plenty. This is everything and more.
Ṣé wàá ẹ ló dáa tó yẹn ni àbákan wo pé káwọ́ títí newborn baby.
Okay.
Baby girl.
Okay. Tammy, Tammy.
Yes, my little.
Could you please hand over my baby back to me?
Ah ah. Lórí kí ni mo tí ì sọ?
Ló mọ mi fún mi.
Bó o ti bímọ náà, ó yẹ kó ti rọ̀ lára ẹ̀ náà.
Ṣó mọ̀ pé kò ń tán lára wèrè kó má kú gangan gan. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀. Ẹni tí ò ní rú ẹni kò lè mọ iye ẹni. Tàmí ò tí ì bí kan rí. So ò lè mọ bó ṣe ń rí láàrin èèyàn. Ṣé o ti gbọ́? Mo rántí pé last time tó wá, ṣé o mọ̀ pé ẹ̀kan péré tó wá visit mi nígbà tí mo wà nínú oyún nìyẹn. Last time tó wá, mo mọ bó ṣe ṣe. Ṣé o mọ̀ pé bread tẹ́kù jẹ kù ni mo sọ pé ṣo máa jẹ torí pé olóúnjẹ òfò nìyẹn. Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ kúrò ní ẹ̀wò kì í jẹun. Kì í ṣe pé o nífẹ̀ẹ́ mi torí oúnjẹ àjẹbàjẹ́, àjẹranjú, alájẹbọ́kọ, oúnjẹ òṣì tó fẹ́ jẹ ló ṣe wá kiri nílé mi. Mi ò dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. Ká ní pé torí pé jálá water tó rà fún mi, ló ṣe feel pé o máa fi lè sọ̀rọ̀ sí mi, bóyá kó gba ẹrù ẹ̀ padà.
Ó ṣe bá mi gbé.
Wàá tún gbé. Kà ní kò dénú ẹ̀mí máa gbélé torí ìwọ náà wá lọ́jọ́ yẹn ó jẹ oúnjẹ tí eku jẹ kù. Oúnjẹ mi náà ló jẹ, so kò lè dùn mí fún ẹ. Anyway, báwo wá lọ̀rọ̀ ayé ẹ báyìí? Ṣé bó ṣe wà náà ló ṣe wà?
Tó bá ń bá báyìí lọ kò lè pè é o.
Ṣé o ti rẹ́ni tó fẹ́ fẹ́ sílé?
Dara, mo understand pé Fola is a great guy, but mo ṣe wà bothered about the age difference. Èmi feel pé nǹkan tó ṣe lè máa affect me in future. What do you think?
Good. Leave future alone. Future will sort itself. Right now, I am so enjoying my life. Look at me. Fola is such a sweet, romantic, nice guy.
Honestly, eh? No problem, girl.
Ah.
Tó bá fi headache ní headache, tó bá fi headache títí ẹ sílẹ̀, tó bá máa lo Panadol for headache ẹlòmíì. Kí ni problem ẹ pẹ̀lú future ẹlòmíì?
Ah.
Leave her alone. Please. Gbádùn present yìí ná. Future máa sort her out.
Absolutely.
Live the present.
Ah.
And let the future be.
Thank you.
Mimi. Mimi. Mimi.
Yes, baby.
So ìwọ náà sọ̀rọ̀. Eh? Ó ní oyún tí ń sìn ní. What? Ó dẹ̀ kí n sọ̀rọ̀. Ó ní oyún tí ń sìn náà. Ó dẹ̀ ṣe ń bá sugar daddy sọ̀rọ̀. What's the problem now?
Ouch, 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 ouch.
Mimi. No.
Okay. But I think I'm going to just go further. Okay? He's a good guy.
You know.
He's a sweet guy. He deserves to be treated right.
That's it.
He's not a
Yes.
He's a great guy.
Yeah.
He's also good in bed.
Ew, babe.
Uh-uh.
Báwo ló ṣe mọ̀ pé Timmy is good in bed? Ah ah.
Ó ti wọ́n ló sọ fún mi now, Mimi, ṣó ti gbàgbé ni?
Oh.
Your 1,000 yard husband material.
Oh. 1,000 yard husband.
What are you saying?
What's that? Hey! Meme.
So how do you want to cope with that?
Oh.
Honestly, I don't know, right? But you were trying. I mean, if I don't give him a benefit of doubt,
That's it.
I just became an uncle. And I think I still want to love him. I know it's hard to believe or to trust somebody who has lied to you in the past, Severally, but I just have to give him a chance.
You know. An uncle.
Ah, yes, an uncle. Mi ò sọ fún yín. Ọjọ́ tí Alhaji pè, tó sọ wípé pẹ́pẹ́ sí o, àwọn tí mo ní airport o, àwọn tí mo wọ̀ lé o, everything scatter, tá à ń bọ̀, tí mo sáré, tẹ́rù bá mi pé kí ni mo fẹ́ ṣe. Mo ti totally gbàgbé wípé April 1st.
Oh, April Fool.
Which means Alhaji bá sọ pé, "Ah, babe, I'm just teasing you, I'm just pranking you."
Wow.
Ah, inú ti bí mi, at the same time, ẹ̀rù ti bà mí. Ibi tí mo ṣe ń try láti recover from that one, bí Ṣìkẹ́mi ti ṣe dé nìyẹn o.
Ta ni Ṣìkẹ́mi?
Becky, àbúrò tí mi.
Oh, wow.
The fresh mother tó ṣẹ̀ bímọ.
Whoa.
She came with the noise was so much, tó ṣe ń pariwo. Pé wọ́n bá tí wọ́n ṣe nípa àwọn aládùúgbò wọn mọ̀ mí pé I'm cool, calm and collected. Wọ́n bá rò pé bóyá mo kidnap àwọn èèyàn àbí bóyá mo gba ọkọ ọlọ́kọ. Because bó ṣe ọjọ́ yẹn kéèyàn dé pẹ̀lú oyún tó bẹ̀rẹ̀ sí máa pariwo rárá. At the end of the day, I got my man, my man got me.
Okay. And that's it.
Yeah, that's what's up.
But Mimi, èmi feel wípé you really have to act first. K'Alhaji tó mọ̀ pé o ti lóyún fún Timi.
I will. I'm working on it, honestly. I'm working on it. Like day and night, I'm working on it. You trust your girl, right? You know I got this, right? You know I got this.
Trust you, my girl. What was that? Well, I would like to know if you guys have any plans for Easter. Because my baby boo is planning something very romantic.
Clever girl. Ọjọ́ yẹn máa lọ. Because èmi àti Sam gan, à ń lọ sẹ́kìtì. A ní láti lọ ní fún.
Hey, ìyàwó Sam, Sam, Sam. Sam, your new baby boo. See, baby, let me tell you something. You guys are perfect. Like, you're perfect. I envy you, oh, babe. I envy you.
But what do you expect now?
Of course.
The number one relationship expert in this country.
Our bestie.
Our baby girl. Our whole.
Ẹ wò, ẹ ti dákọ̀ mi máa wú jù. Calm down. And one more thing.
Yeah.
You know, there's some things to affect relationship nowadays. So èmi ò bá think bóyá kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀, àbí kí lẹ feel?
Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ lórí blog ẹ̀ bó ṣe bí.
That's it. Eh, so.
All I need to, ah, ibo mo ti rí ní.
You don't have to get tired of us here because I'm considering coming for a section. But do no, that's where I'm going. That's where I'm going. Nobody can talk me out of this happiness.
Not to be with that guy.
Okay, I'm not coming again.
Madam, ṣó fẹ́ madam mi lọ?
Ìwọ wo?
Ṣó fẹ́ madam lọ?
Ṣé o hate Fọlá mi?
Mo like ẹ. Pa, dànù dànù.
Ìkẹ́ mi ti kẹ̀. Ọlọ́run wa dá mi lóhùn. Ọwọ́n á fi ọmọ tuntun rẹ̀ tán kó mi ta mí lọ́rẹ. What a handsome boy. Ìwọ náà wá ọmọ ló sọ mí pè fún mi kọ́lọ́ tànú mi ẹ wá máa pọ́n o. Láti tọ́tí tàbí kọ́kọ́ mọ̀ pé à ìyàwó mi ti lóyún báyìí o, mo ti ń táwọn pé ká mọ̀ ṣe celebration ní àwọn ọ̀rẹ́ mi ọmọ wọn máa mú gbogbo nǹkan lọ. Nígbà wọn á pè mí tán ni ìyàwó mi ti bímọ kò ní ó ti wá ká báyìí. Gbogbo tí mo ti wá látọ̀tọ̀tọ̀ yìí wá bàbá bá mi ṣe o pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lọ́ba wa ṣe tó mọ̀. Ìgbà wọn àpè wọ́n fi ilẹ̀ báyìí torí mo fẹ́ lọ pa àtàn olóṣù mẹ́ta mẹ́ta ni mo tọ́ ma fi mọ́ táwọn tí mo kọ́kọ́ fún ọ ní ìjọ kìíní àná mo fẹ́ lọ gbà káfíńlẹ̀ fi ṣe nébì.
Okay.
Epi.
Okay.
Epi epi.
Okay.
Baby, I love you so much.
Ibi táwa yóò ń ṣe ilé ariwo. Torí tó bá pariwo jù, ọmọ mi máa lajú.
Ọmọ pa.
Ọmọ mi máa lajú. Tó bá dẹ̀ lajú, ikú pa ẹ́. Torí ó máa máa sunkún ni. Ẹkún non-stop ló máa ń sun. So better kó mọ bó ṣe máa fi eyín mú. Ṣó ti yẹ?
So, nǹkan tí mo sọ, tí mo fẹ́ sọ, kò ń ṣe nǹkan tó pọ̀. Oh God. Shikemi, you need to calm down. You know, just give birth to a baby. Just calm down. Okay, you are good. Okay. Ṣorí, nǹkan tí mo fẹ́ sọ yìí, I was supposed to say more, but máa gé kéékèèké. Ṣó ti yẹ? Ṣó mọ̀ pé òun ṣẹ̀dá kan téèyàn máa mọ̀, tínú èèyàn máa ń dùn. Látijọ́ tí mo ti mọ̀ ẹ́, tí mo ti ń bá ẹ rìn, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Mo kàn máa ń ka kúrò lára ni. Ṣó ti yẹ? Ìwọ náà dé ńsìn, ó ló wá kí mi, ó wá kí ọmọ mi, ọmọ mi tí mo bí fúnra mi, tí mo dá bí fúnra mi.
Mi bá nà pín ní.
Ẹ òkè ní sọ̀rọ̀, wàá sọ̀rọ̀, ṣó ti yẹ? Ṣó mọ̀ pé ìgbà tó ń sọ̀rọ̀, mi ò interrupt ẹ. So ń sìn, tí èmi náà bá ti ń sọ̀rọ̀, má interrupt mi, ṣó ti yẹ? Ó yẹ kó kọ́ yẹn, but torí pé o lọ sí school ló ṣe mọ̀ yẹn. So calm down, má sunkún, má mo ò fẹ́ bẹ́ẹ̀. Ibi ò ń ṣe ilé ẹkún, ilé ayọ̀ ni mo wà. Ṣó ti yẹ? So ó wá dé ńsìn. Ìgbà tí mo wà nínú oyún for 9 months, ṣé mo rí ẹ? No, ṣé o rò bí èmi máa keep pregnancy fún ẹ? Owó tí mo gbà lọ́wọ́ ẹ ń gbà yẹn, mo kàn fi ẹ́ lọ ẹ̀jẹ̀ ni. Mo lù ẹ́ mẹ́jẹ̀ ni. Òun ṣara wọn.
13,000
Òun, no, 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 o ò sí nínú category yẹn, òun ṣara wọn. Àyàbá lásán ni ẹ́, àmọ́ ni ẹ́ ò kí ń ṣara ẹran. Ṣó ti yẹ? Tó bá wá wò dáadáa ńsìn, tó bá rójú ọmọ mi, ah, ọmọ yìí máa cute o. Bàbá ẹ̀ ló jọ.
Ọlọ́run ti. Ibi tí mò ń lọ tán nu. Tó ní ọmọ, ó rí pé náà máa wo ẹyin tó mi àti tiẹ̀ àtàrà wa.
Oh my God.
Ọmọ mi lélẹ́yìn, ẹ̀jẹ̀ pípù ó tán mí kan.
Ní sùúrù. Tó bá rójú ọmọ, wá rí pé ojú ẹ̀ ó tóbi díẹ̀, ó fẹ́ jọ ojú mi bọ̀, ojú bàbá ẹ̀ ló jọ. Bọ̀ tá bá wá rójú títí ẹ̀, okay, okay. Ojú ẹ̀ ò dáa. Ojú ẹ̀ máa ń dẹ́rù bọ̀ ọmọ ni. Tọ́mọ mi bá lajú, tó bá rójú, ó máa bú sẹ́kún. Ojú ẹ̀ ò dáa. Ó rójú ẹ̀ ṣe wọnú ni. Ojú ẹ̀ dàbí ojú ẹmọ́. Ọmọ àwọn ẹmọ́ yẹn, ó máa ń dàbí téèyàn bá lo microscope. Àwọn bóyá máa ń squint ojú, má worry, o lè mọ meaning squint yẹn torí pé o lọ sí school. Ṣó ti yẹ? Má sunkún bí ilé ayọ̀ níbí. Ṣó ti yẹ? So tó bá wá ṣe tán, no, má ì tiẹ̀ tí ì lọ, kí ló bá wa mú wá? Má worry, mo mọ̀ pé o ní answer sí question yẹn. O ò lè ní answer. So, ah God. So, ọ̀kẹ́ má sunkún. No, no, no. No, ọ̀kẹ́ má, no, ọ̀kẹ́ má sunkún. Ọ̀kẹ́ má sunkún bí o. Wọ́n ń sunkún bí ilé ayọ̀ ni o. Má sunkún. So nǹkan tó máa bí ẹ ni pé kó dé. Tó bá ti lọ ńsìn, a máa sanitize gbogbo bí, gbogbo nǹkan tí mo fi ń fọwọ́ mi, tí mo fi ń kàn ẹ́ gan. Kò yẹ kí n máa fọwọ́ kan mọ́ mi. Kò yẹ kí n máa fọwọ́ kan mọ́ mi.
Ìkẹ́ mi.
Máa ń sunkún. Ọkùn ẹ̀ ò tiẹ̀ sweet. Ó ò dáa.
Máa pọ́n ọmọ mi.
Níbo síbo? Ṣé o ti máa yọ bàtà? Ṣé wọn pé mi fẹ́? Ọ̀kẹ́ dìde kó máa lọ. Ọ̀kẹ́ dìde kó máa lọ. Wọ́n ní láti spray kíní fún mi bí báyìí.
Ìkẹ́ mi. Lórí ìní mo mẹ́tọ́ ní ìwọ nìkan kọ́ ni mo, ìwọ kọ́ mo pálẹ́tọ̀ o. Lórí àwọn tí wọ́n tẹ̀sí ọmọ mi tí wọ́n pé ọmọ màpọ́tù ni màá lọ pátọ̀ ní ìsìn. Ee pátọ̀, ẹ̀yin tó ní o, á pẹ̀ ní kóòtù. Á pẹ̀ ní kóòtù.
Wọ́n pọ̀ àgbẹ̀ láti tilẹ̀kùn yẹn. Motherfucker. Ọmọ àlè mo lọ mọ́jọ, wá gbé. Ọmọ ayọ̀. Ọ lọ látàárọ̀, kí ni problem ẹ̀? Ṣáà oorun ló wá sùn ní ayé tiẹ̀ ni. Ó yẹ kó tiẹ̀ máa.
Let's go.
Uh-huh.
Yeah.
I tried now.
Yes, yes, you actually tried. But allow me. Allow me, let me show you.
Okay, let me allow my boss.
That's it.
That's great. I'll keep learning.
Yes, you will.
So, Fola,
You're like a ghost in my mind.
Do you think you're living your best life with me?
I need to believe it was right, letting you go.
Dara, you see, I am living my best life because of you. Yes. That's the absolute truth.
Lóòótọ́.
That's the absolute truth.
Never knew you felt that way.
You see, Oluwadarasimi, you make me feel alive. As a matter of fact, you're the most amazing woman I've ever met. You make me feel like anything is possible. And I totally appreciate you for that. I'm grateful.
Fola, you're so brilliant. You're so matured for your years. I have always been busy minding my age. But you always make me feel young. You make me feel so good.
You see, Oluwadarasimi, I've always told you that age is just some digits. Nǹkan tó ṣe pàtàkì jù, òun ìfẹ́ tá a ní sára wa and how we make each other feel. Okay?
My baby. Thank you.
You're welcome.
Like, you really need to hear that. Like, I need to say that to you over and over again. Thank you, Fola.
And I need to tell you over and over again that I love you and I will always love you.
Don't make me cry now.
Let's make a toast. Don't cry. Okay? Let's make a toast to that. Oluwadarasimi. To a brighter future. To love forever. To many beautiful years.
Mm-hmm. Is that how you're meant to drink? Yeah.
First time I ever saw you, I fell in love when you entered the room. And when the light hit your face.
No, I just want to cuddle.
Ọlọ́pẹ́lọpẹ́ yẹ bàbá, ọlọ́pẹ́lọpẹ́ yẹ, ọlọ́pẹ́lọpẹ́ yẹ òwò ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Can you see your life in the mud? Mo ń kọrin ẹ̀mí, kò sẹ́ni tó lè hẹ́kọ̀. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ bàbá, ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Ẹgbẹ́ ní baritone, which is baritone. Ṣé get me? Ẹ̀yin tẹ́ wà bí ẹgbẹ́ ní Kollington is a Kollington tone, a Kollington of the Kollington. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ bàbá, ọlọ́pẹ́lọpẹ́ yẹ. Ẹ continue, sir.
Ẹ̀rí máa ṣe ń rú bí ẹ̀rọ ọ̀lọ́gbìn.
Bí mo ṣe fẹ́ náà ti fún mi yẹn jọ sá, ẹ continue. Brother Jagunlana, ẹ jẹ́ kọ́ gbé wa in the spirit kan tó fẹ́ sọ.
Praise the Lord.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, bọ́ wá ṣe wọ̀n fún yín ní kẹ́ ṣe dá wọn ló wọ́n sọ yẹn solemnly in Kollington.
Imagine.
Praise the Lord. Ẹ máa sọ hallelujah. Ẹ̀yin ẹ lè sọ ha káwọn sọ hallelujah. Ẹ jọ, ẹ tún gbé sà.
Praise the Lord. Ṣe rí testimony arábìnrin yẹn náà la máa fi ṣe prayer point. Wàá pariwo ní òun rárá. Ó kù sọ̀wọ́ ẹ lọ́wọ́ o. Tó o bá ti rí mú lọ́tẹ̀ yìí, ó ti tán. Wàá pariwo ní òun rárá. Olúwa, ta ló ń dènà arákùnrin mi tí ò ráyè mọ key point mi? Olúwa o, irú ẹ̀dá bẹ́ẹ̀ finá jó dànù. Àdúrà. Jésù Olúwa wa. Mọ́mí, àwọn tí wọ́n mọ key point wọn nùjọ ìpọ̀ gan.
Bẹ́ẹ̀ni, èmi náà rí inú ẹ̀mí.
Ah! Wàá gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Òkú máa sùn gan. Èèyàn máa.
Olúwa o, Ta ló gbé key point ayé mi pamọ́ sábẹ́ aṣọ? Wà á ké lóòrùn rárá. Olúwa, key point ayé mi tó wà lábẹ́ aṣọ, Olúwa gbé jáde. Àdúrà. Jésù Olúwa wa. Agbára Ọlọ́run bẹ lórí òkè yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kẹ́ni bọ̀dì má ti kọ́ ẹ jọ̀ọ́ introduce mi sà, ẹ pè wọ́n wọlé, mo ní tí mo fẹ́ sọ. Ó ti wà ní ẹ̀mí báyìí.
Ní báyìí, a fi tọ̀wọ̀tọ̀wọ̀, ìwọ tó bá lákùrẹ́ lọ́wọ́, ìwọ tó bá lóṣogbo, má pè gbòòrò débí o. Ìwọ tó bá ní Kírun, pa gbogbo ẹ̀ pọ̀. Join together, join together, join together. Wàá pariwo, wàá pariwo, àtàtẹ́wọ́ ni o. Bó bá ṣe pariwo tó ti pàtẹ́wọ́ yẹn tó, bẹ́ẹ̀ ló gún ayé a ṣe sáré jáde. A pè mọ́mì wa, mọ́mì wa, mọ́mì jí o, mọ́mì dí o, d, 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 G.
Má ṣe orúkọ mi pé, má ṣe orúkọ mi pé, káwọn ẹ̀mí Ọlọ́run má gba etí ẹ o, má ṣe orúkọ mi pé o.
G o. Wọ́n ní kí n má ṣe orúkọ pé.
Mo mọ iye years tó take mi kí n tó build orúkọ yẹn o.
Mọ́mì G O.
Mama o, mama o, mama o.
Olúwa dá bàbá sí fún wa. Mama o, mama o, mama o. Olúwa dá bàbá sí fún wa. Mama o, mama o, mama o. Olúwa dá bàbá sí fún wa. Mama o, mama o, mama o. Olúwa dá bàbá sí fún wa. Praise the Lord.
Hallelujah.
Gbogbo ènìyàn, praise the Lord.
Hallelujah.
Jókòó lógun ayé ẹ̀ mọ́ni. Tó bá notice pé mi ò yájú látàárọ̀, inú ẹ̀mí ni mo wà. Mo ń bá àwọn ẹ̀mí Ọlọ́run sọ̀rọ̀ ni.
Pàtàndé.
N ta máa ń sọ fún yín nìyẹn. Ẹ máa lọ́kàn ṣe orí, ẹ máa dáadáa mẹ́wàá yín. Tó bá mú gbọ́n tọ́lọ́run ṣẹ́ láàárín wa, ó lè jókòó bó ṣe jókòó yìí.
Thank you, Jesus.
Olúwa ṣeun. Tó bá mọ tọ́lọ́run mú jáde lára mi lọ́sàn-án yìí, ó lè sọ tó sọ yìí.
Olúwa o.
Tó bá mọ tọ́lọ́run ṣe láàárín wa láàárọ̀ yìí, ó rí pé mo join ẹ̀ together ọ̀sán, àárọ̀ àti àṣálẹ́. Mo sọ fún yín, ẹ máa dá ìdá mẹ́wàá yín.
Ọlọ́run dókítà àtijọ́.
Àwọn kílẹ̀ kọ́ bọ̀ mẹ́yìn, kílẹ̀ kọ́ bọ̀ mẹ́yìn.
Ṣé ẹ kó golo ni?
Bẹ́ẹ̀ ni, mo kó gbólógbó tí ń lọ.
Ó ti ń lọ.
Ẹ̀yin náà wà àwọn tó jókòó yìí, ọjọ́ tí mo rán yín iṣẹ́, mo bá yín sọ̀rọ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe darí mi pé kí n ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ṣe kí ni? Ẹ dẹ̀ fọkọ̀, ẹ dẹ̀ fọkọ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Ẹ máa san ìdá mẹ́wàá yín déédéé. Ẹ lè rí pé kò papọ̀. Ẹ san ìdá mẹ́wàá yín déédéé. Pa fóònù ẹ bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ yẹn. Pa fóònù ẹ bí mo ṣe. Ìyálà ìyá ẹ̀kọ́ ló bá mi kọ́ chọ́ọ̀chì. Pa fóònù ẹ, mò ń sọ̀rọ̀ ń tẹ fóònù. Mò ń sọ̀rọ̀ fóònù ẹ sound. What do you mean?
Farabalẹ̀ o, ẹ máa farabalẹ̀.
Ẹ fẹ́ ọjà wàhálà náà báyìí.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi wá lẹ̀, ọmọ ìyá mi wá lẹ̀, ọmọ ìyá mi wá lẹ̀.
A ti parí ìṣẹ́ ìdílé máa wá lọ lé àwọn tó bí. Èmi kọ́ ni mo bí yín.
Ẹ lọ máa bọ̀gún.
Èmi kọ́ ni ẹyẹ tó sùn yẹn máa lọ lé.
Gbogbo yẹn lọ máa bọ̀gún. Àṣẹ fún mi.
Ṣé ẹ enjoy ma?
Ah. Oúnjẹ yìí máa wà yummy gan. Ta ló sè é?
Mímì ni ma.
What? Ah, ó tẹ̀ ti improve gan, ó try gan.
Bẹ́ẹ̀.
And where is she? Ibo ló wà?
Ó wà lókè ma.
Ọlọ́pàá wá kó join wa.
Okay.
Àmọ́ enjoy ewédú yìí àti àmàlà.
Ó ń bọ̀ mà.
Báwo ni Mímì? O wá join wa ní kí ló ṣẹlẹ̀? What's happened?
Ó ń bínú ni mà.
Mo kí ló dé tó fún bínú?
Torí pé mo sọ fún yín pé ó lóyún òun ni.
It's a good news. In fact, I'm so happy. Kí wọ́n ń bí ẹ nínú níbẹ̀? Nǹkan tá a ti ń wá.
You should have told me. We should have talked about it. I would have been the one to tell. I want to tell my mom myself now. It is my news, not yours.
Eh, but èmi náà ló sọ fún mi, your mom. And you know gbogbo wa tiẹ̀ tí àti inú wa ti ń dùn, and I believe he's so excited. That was why he shared it to me.
Mom, you don't get these things sometimes. Look, Timmy can be very annoying. We should have talked about. All I just want is just communication. Simple. Is that too much to ask, Mom?
It's not, but notwithstanding, you're supposed to understand. You love you. Olúwaṣeun, congratulations. I'm so happy.
Thank you, Mom.
I'm now a grandma.
Yes. Promise me we will communicate better in future.
I believe you will.
Who is texting you?
She can.
Oh.
You eat.
Oh yeah, let me join you. Mommy. Hope you're enjoying your food.
In fact, this food is so yummy. Wọ́n ní wọ́n ló ṣe é.
Yes, now.
You have really That's my Mimi.
Mom.
Ọwọ́ mi ló ti kọ̀.
I don't want to eat this one. I'll eat with Mommy, shall I eat with you?
You can eat with me, but you can eat with your bàbá ìbejì náà.
But mommy, ẹ ti sáré, ah, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní máa jẹun?
Oúnjẹ yẹn dùn ní nà.
Ẹ ń jẹ ṣẹ́gẹ̀, Màmá Mimi.
Ó yá àwọn tètè máa jẹ tiẹ̀ náà.
Fola, Fola. You, eh? Do you want fried rice? Okay. Ah, leave it. You're too caring. Oh, it's not even that you're okay. So ebi ló ń pa ẹ́. What for? Ṣé ò ní pa mí báyìí? Eh? You're full of surprises.
I try my best.
I really need to admit that you're making me feel like a teenager.
You see, Olúwadára, you are the one who makes me feel alive each day. Oh, John.
I prefer fruit.
Right. You said so.
Yeah. Ah, ṣé o mọ̀ pé mi ever fẹ́ believe wípé I can be, you know, I can fall in love to this extent with a younger guy. But with you, you got me falling over, like over and over. What are you doing to me?
You see, I pray that you keep falling and falling and falling for you over.
Oh.
That sounds selfish.
Not really. Fola.
Yes.
I love you so much. Eat your food.
I am.
I love the chicken for you, my VIP.
Thank you.
And it's actually so delicious.
Mm-hmm. Well, there's water in the jug in case you're done with your juice. Leave me alone. Huh?
Nothing without you. I don't know what I would do without you. Even though years have gone by, I'm still in love with the way that you smile. And when I look in your eyes, I know that I will be with you the rest of my life.
Ṣé ò ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ ni?
Ṣé wọ́n máa ṣe vlog lọ́wọ́ mi, wọ́n á ní máa wù, wọ́n á ní máa wù. Don't you know I'm one of your fans?
Oh.
I'm a subscriber to come on.
Yeah, baby. Kí ni? Bí wọ́n máa sọ nìyẹn o. Àti ẹ̀mọ̀ bí yóò ní lọ́kọ̀ọ̀kùnrin gan ni. Bá ti pé wọ́n appreciate èèyàn ń sìn, lẹ́yìn máa jó, lẹ́yìn máa jó, lẹ́yìn máa yìí.
Ó mọ̀ pé àwọn subscriber lèmi náà wà ní.
DJ YK múlẹ̀.
Kí ló mí pé DJ YK múlẹ̀? Ṣé máa máa parọ́ fún ẹ ni?
Well, tó bá sọ bẹ́ẹ̀, torí àkúmọ̀ bóyá yóò lórí ọkùnrin. Bẹ́ẹ̀ ṣe máa appreciate èèyàn sìn nìyẹn. Not bad, not bad, not, but tó bá ti di pé àwọn other people outside wọ́n ti appreciate wa, gbẹ́ lọ́wọ́ máa jowó lórí, máa wú lẹ́wọ́n máa ṣ ah ah.
Ṣé o believe pé mo lè jowó ẹ̀mí rẹ̀? Mi lè jowó ẹ̀, baby. Ṣé o mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀ tí mi gan fi wà proud pé yeah, my fiancé is actually the best vlogger ever.
Really?
Yes, now, èmi gan máa sọ, I'm proud of you. Yeah, as a matter of fact, ìyí tí màá fi máa jowó ẹ̀, mo máa support ẹ.
Are you serious?
Yes, baby. And ṣé wàá mọ̀ kó tó máa ṣẹlẹ̀? Ṣé kámẹ́rà tó ń lò yẹn? Máa change ẹ̀.
Má mú mi ṣeré jàre.
Mo mú ẹ ṣeré, a máa get me now. Yes, baby. Thank you. You know I love you.
I love you too.
Support you. I support everything you do.
Are you sure? Are you sure? Is that a promise? We're vlogging here.
Let's go. Man.
Wọ́n fi mí lẹ̀ fún mi ò lọ́bẹ̀ Mo ń ṣeré ni, àṣẹ someone cannot play.
What? You want me to vlog ní yàrá?
Ṣé wà níbẹ̀?
I'll never let you down. Oh, hold me close. Promise you won't.
Baby.
Yeah.
Did you enjoy your meal?
Yeah, I did. Thank you.
Ìwọ ló máa ṣe oúnjẹ lọ́la.
Of course, I'll gladly do that.
I know, right? This is Jade. Hello? Hey, JD. What? My phone has been on now. Oh. Eh? My mom? Ah. No, now. Kò sí nǹkan kan tó ṣe fóònù mi. Hospital. Ah. Okay, I'll call you back. Jádesọ́lá lòun ti ń pè mí for a couple of days pé nọ́mbà tèmi ò connect. Now my mom is very sick. In fact, wọ́n ti rush wọn lọ sí hospital.
Wait, kò sí nǹkan, ṣé mommy sick tẹ́lẹ̀ ni?
I don't get.
I'm sure it can't be that serious.
Ah, tó ti gbé wọn lọ sí hospital.
Kò matter, just take it easy. Kí ló sọ pé?
Ẹ ó ní pé torí pé ilẹ̀ ti ṣú o, pé kí n máa bọ̀ first thing tomorrow morning.
Kò ṣe kó serious ni, ilẹ̀ ti ṣú actually. So jẹ́ kó dọ̀la.
Baby.
First thing in the morning, I'll drive you down there.
Fọlá.
Yes? Kí ni ẹ?
Ó sọ pé ó máa gbé mi lọ sí hospital.
Yes, now we're talking about your mom here.
Thank you.
What is it?
Ó máa gbé mi lọ sí hospital.
Yeah. Is that too much to do?
Yeah, too sweet. Thank you.
You're welcome. Má worry, ṣùgbọ́n.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Hello, good day, everyone.
Ah, doctor.
About Granny, I'm afraid her condition is worst. A nílò láti ṣe àwọn àyẹ̀wò kan síwájú sí.
When do you want to start the tests?
As soon as possible, if the money is available now.
Okay. The money will be available. Okay?
Okay.
All right, baby.
Thank you, doctor.
You're welcome. You're welcome.
Okay, you ladies can stay in the car.
Okay.
All right.
Thank you. All right.
That's my guy right there.
Dara.
Yes.
Èmi ò bá feel pé tí wàá ti Fọlá bá wà ní the same age range, kò bá make sense.
Yeah, but why did you say that?
What if you are ready to settle down? Tó wọn dẹ̀ tí ready? I'm just wondering.
Come on, come on, come on, Mimi. Just let Dara and Jadi, let them enjoy themselves. Please. She deserves everything that she gets right now. Love knows no boundaries. Just let them be. I beg.
Love does not even care.
Yes.
Easy for you to say, Mimi.
Jadi, I really got you.
Yes, baby.
I understand this age factor of the thing that you're talking about. I really do. But the truth is, myself and Fola, we have something very big and so beautiful at the moment. Like, mi ò lè give up for this just number of a thing. I cannot afford to base.
My baby, at the end of the day, love will win.
My darling.
I agree with you. Please enjoy yourself. I beg.
Easy for you to say, Mimi. Oh.
Yes, now, but let me just rejoice and be happy with my friend who's in love.
You know, there's this feeling when you're truly loved, darling. Please let me enjoy this moment.
I mean, there's this glow that comes out.
You don't get it. You don't need to pancake your face.
Ẹ ti mú mi sáàrin báyìí.
You don't need makeup. You just be glowing. Okay, honestly, I really appreciate you both. Like, I really appreciate your consent and all of that. You know, we are no more kids. I get you, but Yorùbá sọ wípé tá a bá ti débi ìrù ká fò. I'll figure it out now as time goes on. But right now, Please.
enjoy yourself.
Okay. Oh.
See, feeling loved is such a beautiful feeling that you don't want to miss.
I agree.
Okay. Oh.
What's that,
When you need someone to talk to, I'm here for you, baby.
I trust you, baby.
Anyway, guys, Timmy has been really, really helpful as per the
Oh, the new house stuff.
You know, It's been very helpful.
Great.
Oh, Hey.
Very handy.
Timmy the lover boy.
Ó ga jù. Ó ga jù.
Just like my baby. Oh, there, you're back. I got it. Thank you, darling.
What would you like me to cook for you?
That's no. Ìgbín.
Ìgbín. You like ìgbín, ṣá. You love to chop snail. Snail chopper. Àti kí ni?
Pẹ̀lú pa.
Okay, let me just do snail sauce with maybe pasta.
Oh.
Something light and nice with some fresh juice.
That'll be nice. What's that?
Huh.
Kí ni?
Baby.
What?
Did you withdraw any money from my account?
Yes. Mo fi ṣe investment scheme kan ni tó máa yield double in 2 days. Yeah.
But why didn't you tell me?
I'm sorry, I forgot.
It's okay, but what if it doesn't work out?
It's real. Let's be positive about it. It's real.
Okay, I'm positive about it, but what if it does not work out?
It's real. Mo ti research lórí wọn. Mo ti ṣe research lórí wọn and trust me, they are legit.
Okay, I trust you and I love you, right?
You know that.
And I believe this will work out.
Tó mọ ọkọ, Kébà tá fẹ́ lọ yẹn, a máa lọ.
Kí ni? Okay.
So we spend like a week.
Oh my God. But firstly, let me ask you.
Okay.
Kí ló máa fi ṣe, kí ló máa ṣe pẹ̀lú èrè tó bá rí lórí ẹ̀?
I might invest now.
Oh, baby.
I might invest.
You're the sweetest ever. And I love you. Oh. But baby, next time, máa sọ fún mi now. You go buy you.
Má Má bínú.
You should have told me. Hmm? And I hope you trust these people anyway.
I read about them.
That's A lot of money, babe.
I know.
Are you sure?
Ó máa double.
In 3 days?
Yeah. 2 days, sir.
The
Yeah.
I'm hearing your voice in my dreams. I wanna escape you. I really think I made a big mistake. I want you to know I can't stand the thought of losing you. Tell me, do you think of me too? 'Cause every song.
Oh, it's okay, Jádesọ́lá. Ah! Òun mo like concept yín gan. Ah! Tẹ bá rí àwọn iná tẹ́ mọ́ tán, bẹ́ẹ̀ sì máa ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ sì máa ń display yẹn, ah! Ọmọ wù mí gan. At least I'm happy to see you.
Thank you.
Aww.
Ẹ ṣé gan, mo really appreciate.
Kò sí problem.
Thank you so much.
Kò sí problem. Ah! Ṣé around ibi báyìí lẹ́ ń gbé ni?
I am I was shopping bí báyìí nìkan.
Really? Ah, ó dẹ̀ máa wù mí tẹ́lẹ̀.
Thank you. Ah, kí ló ṣé ọ̀rọ̀ àkọ́kọ́ mọ́ ni?
But bro, ẹ̀gbọ́n.
Kí ló dé náà?
Ẹ̀gbọ́n. Really? Wọ́n á dóyàwó ẹ̀.
But why are you being rude?
Rude? You understand?
So fẹ́ máa pretend fún mi, fẹ́ máa heart àbí?
Nǹkan tó ń sọ ò yé mi sẹ́, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe máa ní nǹkan tí mò ń sọ yìí ẹ. I'm talking about the supermarket guy.
Which of the guy you talking about? Because àwọn tá a pàdé ní supermarket pọ̀.
Ah, ṣe fẹ́ máa pretend fún mi ni? Ó rí bó ṣe wà sómi sí bọ̀bọ̀ yẹn ni.
But you and I know that I don't like when people fan over you. It's so insulting. Ó bí bàtà wọn embarrass me ni now. I don't understand. Ó pé mo like it. Mo tún máa sọ pé mi like it. I don't like it.
Hey, me understand. Oh, like ni. Hey, hey, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Ṣé yóò kí n wá appreciative ni wọ́n appreciate me ni? Because I don't understand. Any little thing báyìí, wọ́n ti máa bínú, wọ́n ti máa bínú, wọ́n ti kí ló dé?
Ṣòrí, dúró. Ṣé o rò pé mo wo game tó ń play? O tẹ́lẹ̀ pè mí àbí? Mi ń ṣọ̀tẹ̀ o. Ṣó yẹ tí n bá kàn ṣe bí ẹni pé mi rí nǹkan tó ṣẹlẹ̀, mo kàn sára láti máa sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ ò dẹ̀ ń ṣe mí.
Hey, dúró dúró. O ò fẹ́ sọ̀rọ̀. Sórí nǹkan tó wà nù ẹ̀ ni kò sọ. Má sọ fún mi pé o ò fẹ́ sọ̀rọ̀. Nǹkan tó bá wà nù ẹ̀ òun ni kò sọ. Nonsense.
Ṣòrí tí bọ́lọ̀ dá wọn jẹ́ pé mi ní ever fi ọwọ́ mi kan obìnrin.
Oh.
Kò dẹ̀ ń bẹ̀rẹ̀ látòrí ẹ̀.
Oh.
Ṣó ti yẹ bẹ́ẹ̀?
Oh, ó yá wá náà mi. Wá náà mi, Mr. Májẹ̀mú. Nonsense. Kó wá náà mi. Kó wá gbà. Nonsense.
Like, what is happening? Yeah, because mo really ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Eh? Oh, introduce mi sáwọn parent ẹ̀. Mò ń wò ń tèmi, bóyá o fi pé yẹn ò dùn mí tó. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà á tún wá wá. You be introducing me as your own friend. Excuse me, you? Like, who is your friend? Eh? No, now.
I'm sorry. I didn't mean to hurt you. I just want my parents to be ready
Oh, okay. We've been dating for some times now. Oh, ever introduce me sáwọn parents ẹ rí? Not even over the phone. Mo máa wà lẹ́gbẹ̀ẹ́ ẹnu ilé ń bí báyìí. We'll be cuddling, we'll be doing lovey-dovey, and they will call you. Ordinary, ah, mommy, ẹ kí baby mi o. Ò ní ever sọ. Màá wà nínú ilé lọ́dọ̀ ẹ̀ ń bí báyìí. Wàá gbé bag, ó fẹ́ lọ wo àwọn parents ẹ̀. Ò ní ní kí n ká lọ. Like, what is going on?
Look, Oluwadarasimi, it is not that simple. My parents are old-fashioned and they have so much high expectation for me, especially in the area of marriage. I don't want to disappoint them.
Oh, you should have told me this earlier. Like, I need to know what we're doing. Like, mo ní láti mọ stand mi nínú life ẹ̀. Àbí kò need kí n mọ̀.
Okay. Oluwadarasimi, I promise you that I'll make it right.
How?
I'll take you to them and let them know how beautiful and wonderful you are and what you mean to me. I'll make them know that you mean the world to me.
You're gonna do that for me?
I promise you. Are you cool now?
A bit. Thank you, darling.
No, thank you.
I don't want to lose you.
You won't? Never.
That's it. That's it, baby.
Oh, babes.
But Timmy, kí ni meaning gbogbo nonsense yìí now? Is this what you're supposed to be doing? No, honestly, is this what you're supposed to be doing? Ṣé bó ní nǹkan tó ṣẹlẹ̀, ó ní nǹkan tó ń go on, ó ní nǹkan tí o gbogbo funds inú account mi, ó ní nǹkan tó fi ṣe, and you sitting here, you're saying.
Babes, just hold on. Jẹ́ kí n pè wọ́n. Pick up now. Why are they not picking up?
As in, why they who?
Not picking up.
Who and who? Why, pick up, maybe you're dialing the wrong number.
Switched off.
How? Ìgbà tẹ́jọ́ ṣe transaction kò ṣe same number tẹ́ lò lélẹ́yìí ni. So how come it's switched off now? Oh, possible. Wọ́n gbà ẹ́. Wọ́n gbà ẹ́.
Nọ́mbà yẹn ò lọ mọ́.
Mo understand.
Mo, oh, babes, mo ń try láti.
I don't get it.
I only want to make a living for both of us.
How? With what? With my life savings?
No.
At the end of the day, you give it to scammers. Like, are you understanding what is going on?
Just try and understand. I want to make a living for both of us.
That's why you've been repeating the same thing since. You're repeating the same thing, but there's no money.
Yes. Please.
You just told me that they scammed you. So how are you trying to make a living?
Please. I don't understand.
That you just took my whole life savings.
It's not like that.
Like you just ruined my life.
I don't mean it.
Like I should understand. Don't touch me. Don't you understand? Like I'm at the verge of like strangling my can't because I don't know what to do. My life savings, Timmy.
Fault. Not my fault. You know I love you.
Please. Yes. Yes. Ah, oh.
Ẹ káàbọ̀.
Fọláwíyọ, ó sóríire.
Ẹ pẹ̀lẹ́, báwo ni iṣẹ́?
Fọláwíyọ, ọ̀sẹ̀ mi o tó ti yọ ìgbà tó fẹ́ mọ̀gá rẹ̀ wá nù lé. Mọ́mí wa, Ọlọ́run ní Bayọ̀ yín jẹ́, ẹ kú tọ́jú mi. Ojoojúmọ́ ìpìlẹ̀ máa ròyìn yín fún mi. I really appreciate to meet you. So ti yé nìsín, kò ṣe òkúṣẹ́ ebi àní àkàntà ti yín.
Pé ẹ ti ń bá mi sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta pé kí n mú àfẹ́sọ́nà mi wá sí.
Ẹ sọmọ wọn lọ fẹ́fẹ́ ni.
Pé wọ́n ti tó níyàwó.
Ẹ
Báwo? Àfẹ́sọ́nà mi.
Ẹgbẹ́ ìyá wa, ẹ̀yin ni ẹ mú wálé gẹ́gẹ́ bí ìyàwó. Nígbà tí ọ̀wọ́ wèrè, nígbà tó ọ̀wọ́ wèrè tó ṣẹlẹ̀, ìrọ̀ ìyá rẹ lọ fẹ́fẹ́. Bí ẹ bá ní ọmúyàwó wálé, sẹ́ni kọ́ lọ gbé àgbà ajá.
Ẹ kí ló A ní kí ló ṣẹlẹ̀?
Ọmọ bá wọlé ti yí ni.
Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan, ẹgbẹ́ mi débẹ̀, ẹgbẹ́ mi débẹ̀, ẹ jẹ́ mọ̀.
Ilé ni mo gbé ọ̀rẹ́ yìí, ọmọ rẹ.
Ẹ.
Ìgbà tó ju ìwọ̀ sínú omi.
Ẹ.
Ẹjọ́ rẹ ló gbé.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ sọ fún un.
Ẹ ẹ.
Pé ó ti tó kí n níyàwó.
Ẹ ẹ.
Kí n fẹ́ ìyàwó sílé. Ìyàwó mi òun nìyí. Olúwa dára sí mi lórúkọ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́? Ẹ pẹ̀lẹ́, olóyin lòun dájọ́ sí pẹ́yìn ní treasurer. Ẹ gbọ́.
Mami.
Treasurer.
Ìyàwó àfẹ́sọ́nà mi. Ẹni tí mo fẹ́ fẹ́ sílé. Òun ni.
Ẹ káàsán mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ mọ́mí ẹ jókòó, mọ́mí ẹ jókòó, ẹ mọ́mí ẹ má bínú o, ẹ jọ ìyàwó tó fẹ́ fẹ́ rè, ìyàwó tó fẹ́ ọ̀ Fọlá láì ṣe pójú dùn ẹ, kí ló tó lọ gbé girama wálé?
Ìgbà tó ọ̀ya wèrè.
Girama. Ẹ ṣé wọ́n rí pẹ́lẹ́ ìjú ẹ lọ ni.
Dákun, ibo mélòó ló ti bímọ sí?
Ìkúnlẹ̀ lẹ́yà ti tó márùn-ún.
Ẹni tó wù mí láti fẹ́, tọkàn mi fẹ́, òun lẹ fẹ́ lé síta yẹn. Mi ò láìpẹ́ bẹ́ẹ̀ tó bá sọ̀rọ̀.
Kódà kí wọ́n máa kún wọn lórí.
Sá.
Irun ti kún wọn lórí jù, ọmọ tó ń ṣe mọ́.
Báwo ni Ẹni tó wù mí nìyẹn.
Sọ̀rọ̀ tó lọ mú wọn. Ta ni? Ó lè fẹ́, kò lè fẹ́ rú rẹ.
Ẹ báwo mo tẹ̀sí fẹ́ rẹ̀ tí àwọn ọ̀rẹ́ mi fẹ́ kọ́ ọ̀rẹ́ mi lọ sílùú Ṣinkó.
Wọ́n wọ́n lé gbé ìyá rẹ̀ lọ́lọ́ fẹ́.
Láti fẹ́ òun nìyẹn.
Níta ni?
Ẹni tó wù mí láti fẹ́ òun nìyẹn.
Níta ni?
Ó dáa.
Èrò gbọ́ gbádùn. Èrò.
Is it that bad?
Ẹ máa bọ̀ torí wọ́n lọ ẹ ó fẹnu dá gbogbo ẹ̀ lẹ́ni. Dára. Fọlá.
Mami, kí ló ṣẹlẹ̀ báyìí?
What is your wife is coming out? Kí ló dé tí ìyàwó ẹ̀ bínú bọ́ọ̀tà? Sọ̀rọ̀ múnú ilé ni.
Ṣé bá wà franca ni? Ṣé bá wà franca ni?
Tó bá tiẹ̀ franca, èèyàn tó lè frankind tó ti yọ nísìnyí tó ti yọ. Sọ́ọ́rí bí ẹ ṣe wà yìí, bí ẹ ṣe wà yìí, kí ẹ ṣe pé bóyá mo fojú àbùkù wò wọ́n. Èmi kàn fojú pírípì ìgbà tí ìyá tó bí èmi gangan tí wọ́n wà ń sá aṣọ yìí. Fọlá, torí tí n bá ń sọ̀rọ̀ kì í ṣe pé bóyá n tó mú wálé yìí sọ pé kò tẹ́ mi lọ́rùn. Tó ti àbá ní ọ̀tẹ̀ wa lọ́rùn ni. Wípé ṣéyàwó tó mú wálé kò tẹ́ wa lọ́rùn, ó tẹ́ wa lọ́rùn.
Sọ pé wọ́n jọ Queen Elizabeth.
Èmi wà ń sọ mo ní.
Ṣé mo ti bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ẹ mọ̀ ń bọ̀. Kàn bá ń sọ fún pé kó sọ pé kó sí irun orí rẹ̀ torí irun funfun ó ti lè wà lórí rẹ̀ o.
Ẹ sọ pé.
Irun funfun ó ti lè wà lórí rẹ̀ pé kó sí wíìgì.
Olówó orí mi ló rán mi níṣẹ́ o. Wọ́n dẹ̀dẹ̀ tó bá rán yàn ṣẹ́ ni èèyàn máa ń bẹ̀rù. Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi ṣí kíní wíìgì tẹ̀lé sórí yẹn kí ọkọ mi lè ka iye irun funfun tó wà ní àwùjẹ yín?
Ẹ torí kọ́ máa ba àjájòjì sí mi.
Bami, what has that got to do with nǹkan tá à ń sọ nísìnyí?
With what?
Nǹkan kan náà.
With what?
Báwo lẹ ń ṣe báyìí?
Why can't you no explain to myself?
Mi ò ṣáà like.
Ṣé kó wá gbé wèrè wọlé kó ní ìrọ̀lẹ́ ọjọ́ alẹ́ kó nǹkan kí kò sú mi ni? Wo ọmọ tó ṣe èmi ọ̀bọ ọjà tó ti yọ nísìn, ó wù mí tó ti yọ nísìn, mo dẹ̀ ti rí gbogbo tọ́lọ̀ ń pè kọ́mọ mi ò rí lára rẹ̀. Èmi náà ló ti ń sọ̀rọ̀ ẹ̀sẹ̀ mi tó ti yọ. Fọláwíyọ mọ ọmọ bọ̀ nínú ilé, mo ti gbà tiẹ̀, mo ti gbà tiẹ̀.
Ṣé mọ̀ pé nígbà tí Ọlọ́run fún yín ní ìmáàmì, ṣé mọ̀ pé ẹ fẹ́ wọn pẹ̀lú ṣùgbọ́n wọn ni?
Sọ wà ń bẹ̀ ni.
Nǹkan tẹ̀mí tí ẹ fẹ́ sọ.
Bí mo dẹ̀ ṣe wà yìí, èmi gan gbà pé.
Sọ̀rọ̀ o.
Nǹkan tẹ̀mí tí ẹ fẹ́ béèrè ni pé ṣé family ẹ àbọ̀n gangan ni Queen Elizabeth ni?
Ẹ̀yin náà gbọ́ nǹkan tí màmí.
Kí ló wí?
Màmí, ṣé mo bá yín sọ̀rọ̀ pé Queen Elizabeth ni mo mú wá sílé ni? Ṣé nǹkan tí mo bá yín sọ tẹ́lẹ̀ nìyẹn?
Kò sí wàhálà, jẹ́ kó wọlé, jẹ́ kó wọlé, wá prank ni.
Ẹ dẹ̀ mọ̀ pé èmi gan gbà kámú ni o. Ẹ mọ̀ pé mo mọ̀ pé inú kòkò dúdú yín lẹ̀kọ́ funfun mi ti jáde.
Ṣé mò ń yàgbé ara ni àbí yẹn ní tọ̀lé? Ìwọ kan sọ fún mi. Ìyàwó téèyàn bàbá gbé, èèyàn wò pẹ̀lẹ́ ẹsẹ̀ rẹ̀ ni. Sọ gbọ́, má bínú. Tó ti yọ sórí tó fi sọ pé kó sí wíìgì. Èèyàn á máa sí wíìgì ńgbà mí, irun dúdú làwọn wò yìí. Nígbà tó bá máa dáná oúnjẹ ńlé lábàárí white. Wẹ̀lẹ̀ mọ̀lẹ́mí fi ń béèrè pé ṣé kì í ṣe pé tí mọ́ ibì kan rí.
Kò sí wàhálà. Ẹ jẹ́ olówó orí mi, ẹ jẹ́ káwọn ọmọ mi, ẹ jẹ́ kán wọlé, kò sí wàhálà. Gbà tó ti jẹ́ pé kan tó wù ẹ́ náà
Mo tó tí ìbí mọ́ ibì kan rí. Ṣé sításọ̀ ẹ̀ lórí báyìí? Arúgbó ọjọ́ náà máa wà látọ̀ ọmọ lọ́mọge. Pẹ̀lẹ́.
Bámi, ẹ wọlé lọ, àwọn bá yín nílé.
Kí ló wí? Ẹ ṣáájú. Ẹ ṣáájú.
Lọ àná máa wá bá yín.
Ṣé yìí ń bínú náà ni a ní kẹ̀kẹ́ lọ́nu ilé?
Màmí, ẹ wọlé lọ, bá mi, ẹ fa màmí wọlé lọ, à ń bọ̀ wá bá yín nílé.
Kò sí wàhálà.
Sọgbọ́n ìyàwó máa bọ̀ sọgbọ́.
Kò sí Ìyá 70.
Sọgbọ́ àti rí ọtán.
Ìyá 70.
Irọ́ kì í tí ì pè 70 gbọ́tọ̀ tí wọ́n 70 ni.
A ní kí wọnúlé lọ.
Ẹ kò sí wàhálà.
Àìlè tí ì lè tó 70 nínú kọ́ wọ 65.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ọ̀dà máa bọ̀ nínú ilé sọgbọ́, we are dey expecting you.
Oh, Mimi. Wait, please, can I have a word with you? Mimi, I know I've messed up. I know. Please, I'm sorry. I'm sorry.
What exactly are you sorry for? Or what exactly are you sorry about?
I'm only trying to find a living for us.
You're trying to make ends meet for us. Sure, okay. Cause me understand. Make me understand. You are trying to make ends meet for us. How? Pẹ̀lú owó mi, my life savings. You stole from me.
I only want to surprise you. You know, just to work and make more money.
Obviously. Am I not surprised? You surprised me. Ah! Oh, surprised me. Pa! Now, you making ends meet is the best thing you've said in this our conversation. Tó gbogbo nǹkan tó sọ, gbogbo àwọn yòókù tó ti sọ látàárọ̀ bí wà pé wèrè sọ̀rọ̀ lójú mi, wàláì. Like, nǹkan tó jọ lójú mi nìyí kò make sense now. Ṣé wọ́n yẹn máa ń ro nǹkan kó tó ṣe ni? Nǹkan tó ṣe yẹn, wá ti rò, wá jókòó, wá ti rò dáadáa. Kó tó wá lọ sí inú account mi, you withdrew all my savings. You invested it into your own savings. You're not saying our future. Kà nìyẹn.
Má bínú. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dá, má bínú. I'll go out there, máa lọ wá ṣẹ̀ṣẹ̀ and gbogbo dẹ̀wò.
Wàá ṣe Uber.
Gbogbo nǹkan tí mo dẹ̀ ń ṣe, mo wò pé wàhálà yẹn ti pọ̀ jù on you ni.
So that màá tiẹ̀ lè fi support. Jọ̀ọ́, má bínú. Jọ̀ọ́.
Ṣáà bẹ̀rẹ̀ sí ni máa wá ṣe. Because I don't care about ọjọ́ nígbà tó ń ṣe yìí. I don't know me. Kí ló fẹ́ jẹ́ kí n sọ? Kí ló fẹ́ jẹ́ kí n ṣe? Don't touch me. Ah, má fọwọ́ kàn.
Please. Má bínú. You know I love you.
If you love me, you will not do this thing that you did. You won't do it.
Má bínú. Please, I'm sorry. You know I love you. I just want a better life for us. Èyí ló máa jẹ́ ìgbà ìkẹyìn tí màá dá make decision without you knowing. Jọ̀ọ́, má bínú.
You better, like, you better not try this again.
I won't.
I will sting you like a bee.
I love you.
Come here. So how far ìgbà wo ló máa bẹ̀rẹ̀ Uber yẹn náà?
Tí bá ti
Tó bá dẹ̀ ti pẹ́ kò ní yá mọ́, babe, we got bills to pay.
máa bẹ̀rẹ̀.
All right then, let's go upstairs.
Floaters in my eyeball, coasters by the shot glass, smoking let my mind fall. Plenty.
Hello, Alaji. I'm fine, thank you. Alaji, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. You see, there's this guy. Yes. Sherry, nǹkan kan ló ṣẹlẹ̀. Yeah. Ó ní bọ̀bọ́ kan báyìí tí èmi àti ẹ̀ ta ṣe jọ pàdé. So, Ashan, we kind of started a sort of relationship and ó wá dàbí pé like bí pé ẹ mọ̀ pé tí ọkùnrin àti obìnrin ẹ mọ̀ tó bá jọ wà, ó máa ẹ mọ̀ bí pé èèyàn wá lóyún fún ẹ ti yes, I think I'm pregnant for him. No, Alaji, I'm not trying to prank you. This is not a prank at all. I don't have intentions of lying to you. I have never had intentions of lying to you. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ máa rò pé bóyá, pé bóyá bí mo ṣe máa ń parọ́ fún yín láti ilẹ̀ nìyẹn. Alaji, please leave Timmy out of this. He has nothing to do with it.
Babes, what did he say? Kí ló sọ mímí?
He said that I should move out of the house if I have to keep the baby.
But mi expect kò bá kó sọ fún wa báyìí.
What?
Yeah.
I'm done. Mi ò lè parọ́ mọ́. So I'm done.
But ibo la tí wàá fẹ́ rówó báyìí?
I should be asking you this, Timmy. You have ruined me. All my life savings, you took everything. You're not asking me. Timmy, please. Please.
Babes, jọ̀ọ́, má bínú, má bínú. And I promise you won't regret your actions.
Please.
You won't. Mo tiẹ̀ ti try láti apply fún Uber. So, k'Ọlọ́run jẹ́ kán approve ẹ̀. We will make family together. Jọ̀ọ́.
You promise?
I do. We'll make family together. I promise. I'll take care of you.
Okay.
Freaky. Sidi, mo drink ẹ now.
CD, CD. Ọ̀gá, tí wàá fine sí o, tí fine gan. Ọ̀gá, ṣáwa òkè. Ibo ló wá wà ní?
Ọkọ̀ máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Èdè yẹn náà ò tí ẹ̀ fi yẹn lẹ̀, ó ga. CD. Ti fine sí gan o. Ah, CD. Ó dẹ̀ túraká. Sídí túraká. Ó rí. Táni ẹ? Ah. Ṣìkẹ́mi.
Ó kàn ṣe wèrè. Ah, tíní tíní. I'm good.
Ó sọ fún mi pé ò ń bọ̀. Wow.
Hello. Ẹ pẹ̀lẹ́ o. Ta làwọn o?
Ah, ṣé o mọ̀? Okay, ò tiẹ̀ mọ̀. Ọmọọṣẹ́ mi tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà.
Ah ah, irú iṣẹ́ wo, iṣẹ́ abẹ́ àbí iṣẹ́ èwo ń bẹ̀?
House girl mi.
House girl?
House help, yeah.
Ah, òun rẹ́rìn. Nǹkan tó yẹ kó máa pa ẹlẹ́kùn ló fi ń rẹ́rìn.
Ah, Sidi.
Ọ̀gá ẹ̀ ló wá wọrú aṣọ ilé yìí báyìí. Tó bá tiẹ̀ tí rí èyàn tó máa mọ̀ pé àwọn ọmọ alpha, how much you go pay? Dídé kọ́ lọ́lọ́! Mo da fọ́kà, orí bó ṣe rí. Padà síbẹ̀ yẹn. Àwọn ló ń bẹ ẹ sọ̀rọ̀ tó ṣe etí mi ìjọ fẹ́yìn mo báyẹn. Ah ah. Téèyàn bá tiẹ̀ ti rí ẹ, téèyàn bá ti wẹ̀ látòkèlè yẹn tó máa mọ̀ pé àwọn alpha, how much you go pay? Orí tó erí, aṣẹ́wó òṣì, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, aṣẹ́wó ₦5. Òun náà máa tiẹ̀ so kíní dín leg chain mẹ́sẹ̀. Téèyàn bá tiẹ̀ ti yẹn tí máa mọ̀ pé àbíkú ọmọ ni ó máa dà yẹ́ ẹ̀ láàmú tó ṣe bọ́ síta. Wọ́n ní kó bọ́ síta. Gbogbo bloblo tó wà láyé a máa bẹ́ẹ̀ fọ́ dànù. Òun náà máa ń lo iPhone.
Sídí, a máa sọ̀rọ̀ later.
Ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ. Tí mi sọ bó ṣe máa ń ṣorí burúkú lélẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n tún jábọ́, mi ní problem pẹ̀lú ẹ̀. Bó ṣe máa ń ṣorí burúkú lélẹ̀. Ha! Ṣé pé tẹ́nibọ̀dì ò bá ti sí nílé ìranù tó máa ń ṣe lélẹ̀? Ah ah. Ṣebí nǹkan tó ṣe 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 tó ṣe mẹ́ẹ̀ tán fi lé yín dànù. Ah. Wo jẹ́ oríwájú ẹ̀ kó wẹ̀ yẹn, ó máa ní nǹkan kan tó bá ti lé ẹ wò, ojú títì ló máa sùn wẹ́, àwọn ẹgbẹ́ ẹ̀ ló ń sun ju abẹ́ bíríìjì, ó kúkú dáa tó wọn, àbó dáa jù wọn lọ. Anyway, kí mo tẹ̀ sọ pé mo fẹ́ sọ fún ẹ yẹn náà o. Oh, okay. Sórí ìsìn tí mo ti dé ń sìn, sórí ọmọ wèrè yẹn, mo wà very sure pé kò ń ṣe òun nìkan ló máa máa wá o. Wọ́n máa pọ̀ tó máa máa wá bí tó máa máa rèdí òṣì, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ rádaràda, àwọn aṣẹ́wó yẹn. Wọn ò pé bóyá máa máa wá nìyẹn o. Bó ń sìn wá wá jẹ́ kó mọ̀ pé Ṣìkẹ́mi is in town. Ìyá baby is in town. Gbogbo orí burúkú tó ń ṣe yẹn, kán lọ ṣe kíni, kán lọ ṣí mẹ̀dọ̀, kán lọ tẹ pọ́ọ̀sì, kọ́sítọ̀ bá tẹ pọ́ọ̀sì, tí bá tẹ orí wọn báyìí, orí wọn fọ́ dànù. Anyways, sórí ọmọ wèrè tó dìde yẹn, àwọn ọmọ aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ yẹn, torí pé téèyàn bá rí látòkè délẹ̀ tó dàbí eégún ìdílé yẹn, mi ò ní problem pẹ̀lú ẹ̀. Sórí àwọn yòókù ẹ̀, right? Àwọn yòókù ẹ̀, kékulé gbọ́ kó lọ sọ fún toko, ìwọ náà kò dẹ̀ lọ bá mi jíṣẹ́ yẹn fún wọn pé Ṣìkẹ́mi is in town. Ìyá baby is in town. Torí anybody tó bá ṣe bí wèrèwèrè máa ṣe é. Anybody tó bá ṣe bí olórí burúkú, orí burúkú pọ̀ ńlẹ̀ gan, máa pín kiri bí Christmas gift ni. Kí gbogbo wọn ṣe kí ni kán lọ gbọ́ sí tiwọn. Ṣó ti yẹ báyẹn nǹkan tí mo fẹ́ sọ fún ẹ? Ẹhẹ́n, one more thing. Sórí gbogbo games wèrè tó ń play yẹn, ó ti sú èmi tí ò bá sú ọ o. Tó bá lè sọ fún un, bóyá kí n bẹ sọ fún un, bóyá ẹnu ń dùn ẹ́, kí n bẹ sọ, because ó ti sú mi. Yẹ ṣé kí n má sọ tẹnu mi ni?
Ṣìkẹ́mi.
Ẹ̀hẹ́n.
Kí ló dé náà?
Èmi ni kí ló dé náà?
Kò tí tó time tí bá máa sọ fún, máa sọ fún fúnra mi.
Ṣìkẹ́mi, kò tí ì tó time, tó bá máa tó time, èmi ló ń ranjú mọ́. Wọ́n ní kọ́kọ́ ló lójú lọ́wọ́. Ṣé o mọ̀ pé èmi náà ni? Ó ti yé ẹ. Mo ní kí n sọ fún ẹ ni. Báàgì mi dà? Ok, báàgì mi wà. Kò dáná sílẹ̀, àbó kàn wọ̀, ó kàn wá ṣe oṣù free ni, kò tí tó time, kí ló kàn mí? Anyway, wọ́n ló máa bá mi gbé báàgì mi wọlé. Àtẹ́lẹ̀ yìí náà. Ó tiẹ̀ kú, ó tiẹ̀ béèrè pé báwo ni baby mi ṣe rí. Ó bí kan rí, o lè mọ bó ṣe rí lára. So kò jọ mí lójú. Anyway.
I am tired, guys. Like,
Why don't you just tell them the truth? Tell them the truth. Sọ fún wọn wípé ọkọ fiancé ọ̀rẹ́ ẹ̀ òun ló ń bá sùn. Ṣé tí máa kó gbájú fún ẹ? O jókòó sí báyìí, ó ń ṣe bí ẹni pé gbogbo kan ìwọ ni relationship expert. Àbí experience wọn fúnra ẹ ò ní, o fi ń kọ́ àwọn ẹni ẹlẹ́ni. Àbí ẹ jókòó síbẹ̀ yẹn ń kọ́ yín rubbish. Láì tó kó gbájú fún ẹ. Sọ fún, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo lásìkò rẹ ò tí tó, àsìkò rẹ ṣẹ̀ tó ń sìn ni. Àbí sọ̀rọ̀ pé mo rí ẹ the other time Tí wà àti bọ̀bọ̀ tí mi àbí kí lórúkọ ẹ̀ ẹ jọ lọ sí hòtẹ́ẹ̀lì, kí ló lè wọ́nà ṣọ́kọ ni ṣé tí bá tí o máa deny ni deny, ṣùgbọ́n ìwọ kò jòkó síbí olóò ní 120K subscriber, àbí o wá fi irọ́ bọ́ wọn, o fi irọ́ feed wọn, experience tí wọ́n fúnra ẹ̀ ò ní, ò ń pọ́n wọn, ò ń sọ rubbish lórí online, àbí ṣọ wọ́n mọ̀ wípé drug addict yẹn? Ṣé ẹ mọ̀ pé drug addict yẹn? Tí bá kò gbàgbé fún ẹ, drug addict yẹn, o ń ṣe sugar daddy, o tún ṣe under age, àbí o ń ṣòṣì wá aṣẹ́wó ní ẹni lóbi, aṣẹ́wó ní lóbi, aṣẹ́wó ní lóbi ìwọ. O wá jókòó sí ìwọ ṣòṣì, sọ fún wọn wípé tí mi fi ẹ sí ọ̀rẹ́ ẹ̀ òun bá sùn ló ṣe aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó jáde. Ó ṣe bí kí n pa ẹ, ó ṣe bí kí n pa ẹ, kí n pa ẹ.
Guys, I'm so sorry. I'm so sorry. I'm sorry. I'm sorry, guys. I'm so sorry, guys. Like, I'm so sorry. Mo ò ní any reason láti deny allegation tí Sam ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Like, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ló affect, because ó affect àwọn èèyàn tó súnmọ́ mi. God, for people looking up to me, I'm so, so sorry. I'm so, so sorry. Like, oh, I really don't know what to say. God. And, oh, ó possible kẹ́ má rí mi mọ́ for a long period. Like, ó tiẹ̀ possible kẹ́ má rí mi mọ́ ni. And, oh my God. I'm sorry, guys. I don't know what to say. I'm sorry. I'm so sorry. I have to go.
Come in.
Àlàáfíà fẹ́yìn tẹ́ wà lórí.
Níbo síbo?
Àlàáfíà o.
Ah, ẹ jọ̀ọ́ mà, àdíkẹ́ lẹ́nìí bóyá kẹ́ lọ sí second flat. Àdíkẹ́ mà.
Ilẹ̀kùn yín yẹn ó rí bákan.
Aláàdíkẹ́ mà, níbo lẹ ti wá mà? Second flat yẹn náà ti ń díkẹ́ àwọn.
Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run wà pẹ̀lú yín. Ah, ah. Ayérayé tí bẹ lálẹ́ di ọ̀run, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run ṣàánú fún wa. Ah, ah. Ó kàn àwà tọ́lọ́run kò lè ṣe é. Ohun gbogbo òṣìṣe ní f'Olúwa. Arábìnrin, mo ṣe wọlé èèyàn tán ní tí mo bá débí. Bọ̀ ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé ẹ sì lè tóbi ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. Ẹ̀mí Ọlọ́run kó wà pẹ̀lú yín mọ́.
Ah, Ọlọ́run kó sọ́wọ́ mi.
Orúkọ Jésù. Àpáta ayérayé, ibi ìṣàdé mi, ọba ìkú, ọba ìsà, ọba mi ayérayé, bá mi àjọkú, kábíyèsí Elédùmarè. Ah ah. Arábìnrin, mo ń rógo wájú ẹ̀. Ah ah. Ẹni ńlá ni ẹni ńlá tó ń ṣe ohun ńlá. Wo ògo ẹ, ó yẹ kó wà expand, ó yẹ kó wà illuminated, ó yẹ kó wà deleted, ó yẹ kó wà ó yẹ kó wà.
No, excuse me Ma. Excuse me ma. Ṣé ibi tẹ́ sọ́dẹ̀ yẹn, ẹ máa need láti bá mi fẹ̀yìn mu báyẹn. Because first of all, mi ò ní wà eliminated lórúkọ Jésù. Bá jẹ́ pé tí máa eliminate àwọn èèyàn, kò ń ṣèmi lè máa eliminate. Mo dẹ̀ ti sọ fún yín pé ẹ wà welcome níbí báyìí. Ẹ máa lọ, kó ṣe dandan náà fi ń gbọ́rọ̀ yìí.
Mo ń bá ẹ sọ̀rọ̀ ilé ayé ẹ, mo ń bá ẹ sọ̀rọ̀ ọjọ́ iwájú ẹ. Mo ń sọ fún ẹ wípé ohun tí mò ń rí iwájú ẹ yìí, mò ń rógo iwájú ẹ. Can I get to see your palm? Can I get to see your palm, your àtẹ́lẹwọ́?
Ah, God, please.
Your àtẹ́lẹwọ́, please.
Not another one.
Please.
God, please, not another lunatic person in my life. God, please, I already told you.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè ló ń bá yín sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí n wo àtẹ́lẹwọ́. Let me show me your àtẹ́lẹwọ́, your middle palm. Your middle palm, please.
Ah, ṣé tí má ti fi hàn yẹn máa lọ?
Kò sí ṣe kò sáì ṣe máa jíṣẹ́ tí bàbá rán mi.
Ah, God, I hope I'm not making a mistake.
Can I get to see it? Mi ò ń pẹ́ léèyàn báyìí.
I'm just here to deliver and then leave. Stretch it. Ẹ nà nà sí mi jù bẹ́ẹ̀ yẹn lọ, nà.
Ṣé kí n ká padà?
Mo ní kó nà sí mi, nà sí mi lẹ́yìn sí. No, stretch it to me. Stretch it towards me. Stretch it in my front.
Ah, God, not another one. Easy now.
Ẹ súnmọ́ mi mà. Àṣẹ̀dá. Kí ni mò ń wò yìí? Kí ni mò ń rí? Ẹ pàdé mà. Ẹ dì mú báyìí mà. Ẹ má tù. Arábìnrin, ẹni tó yẹ kó máa pa èèyàn lẹ́rìn láyé ni yín. I'm seeing you as like a stand-up comedian. You are meant to be using jokes to wipe people's pain away. Mi ò rò pé get nǹkan tí mo sọ. Ọ̀rọ̀ ògo mo ń bá ẹ sọ yìí.
Ṣebí ẹ ti ṣe tán?
Ó kú ó kú nìbọn ró. I'm not done yet, but for now I'm done.
Ẹ bóyá kẹ́ dìde kẹ́ máa lọ, kò nídìí kẹ́ sọ gbogbo yòókù. Ṣé àpé ìgbà tí ẹ fẹ́ wọlé lẹ́ẹ̀kan tí mo wò yín, tí mo wò yín látòkè délẹ̀, tí ẹ dàbí àlùbọ́sà, mo sọ fún yín pé à ń díke ń bí.
Ẹ̀ ń díke ń bí àbí?
Ẹ à kí ń díke.
Èmi ò ṣe díke díke.
Ẹ òun náà ni mo
A divine, a divine,
Mo ẹ má sọ̀rọ̀ jù, mo ti bí mo ṣe rí mo ti mọ̀ yín. Ṣó ti yé yín? Mo ti rí, mo ti mọ̀ yín. Nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ ni pé a kì í wá àbọ̀ lunatics níbí báyìí. In fact, nínú estate yìí, ó yà mí lẹ́nu bó ṣe jẹ́ kẹ́ ẹ wọlé because bẹ́ẹ̀ ṣe rí yìí, ó yẹ kán mú yín kán pa àwọn last man àbáwo náà máa ń pè yẹn, kán gbé yín lọ sí ọ̀dọ̀ àwọn family members yín ní Àrò or Yaba Left or wherever tó bá fẹ́ gbé yín lọ. But ìgbà tẹ́ ti wá ṣe mistake tẹ́ ti wọ bí ṣe ojú mistake tẹ́ wá ṣe tẹ́ fi wọ bí báyìí yẹn, náà lẹ máa ṣe tẹ́ fi máa jáde padà.
Arábìnrin, ògo ọjọ́ iwájú ẹ ni mò ń bá ẹ sọ̀rọ̀ ń pa ẹni ńlá ni ẹ́.
Ok, ẹ̀yin ńkọ́, ṣe ti rí ìnà ríra yín? No, ẹ ti ẹ má.
Àwa máa ń gbàdúrà fún yàn kádùn ẹgbẹ́ àdúrà tiwa gan ò tí gbà, ó wà pending lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ àdúrà yín ò lè gbà. Èèyàn ò lè rí báyìí kí ẹ máa gbàdúrà.
Lórúkọ Jésù ó máa gbà.
Àdúrà yín no, kò lè gbà mà, kò lè gbà mà torí tàdúrà yín bá fẹ́ gbà, ó yẹ kó ti gbà tipẹ́. Ṣó ti yé yín? Torí béèyàn ṣe ń rí kọ́ lẹ ṣe rí. Ẹ̀yin náà wòra yín látòkè délẹ̀ náà. Ṣé bọ́mọlúwàbí ṣe ń rí lẹ ṣe rí? Mo mọ̀ pé ti ya wèrè rí o. Ẹ ya wèrè rí àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ó ti hàn lára yín pé ya wèrè. Ṣẹ̀dẹ̀ wá rí kíní tẹ fi sọ́rùn yẹn? Mo mọ̀ kọ́dọ̀ àwọn ọmọ ṣagolo ṣagolo lẹ ti máa gbà á.
Mo rà ní multicolour purpose Cuban chain.
No, mo mọ̀ mo ti ọ̀rọ̀ yín ti yé, mo mọ̀ pé wọ́n fún yín, àwọn ọmọ ṣagolo ṣagolo yẹn náà fún yín, kò sí problem. Ṣé rí nǹkan tó dẹ̀ máa pè yín ni pé kẹ́ dìde kẹ́ máa lọ, 'cause mo fẹ́ wàhálà fún life mi. Mo ṣe bímọ tán ni, I'm a nursing mother.
Ẹ jọ̀ọ́, mímí nǹkan.
Ah, God. Not again.
Tó bá wà nílé, ẹ jọ̀ọ́ ẹ bá mi pè jáde, tí ò bá wá sí ilé, ẹ jẹ́ kó mọ̀ pé mo fẹ́ rí, ẹ bá mi jíṣẹ́ fún un. Ṣé ẹ gbọ́ mi?
Ẹ jọ̀ọ́ mà, ṣé àgbọ̀n mo béèrè àwọn questions kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan? Lẹ́yìn ṣe bíi pé ẹni answer, ẹni answer. Mo fẹ́ béèrè another one. Ṣé ajá ti bù yín jẹ lọ́rùn rí?
Ah, definitely ajá ti bù mí jẹ rí.
Okay, ṣé
Ajá buké, ajá tó ṣùké, ó bù mí jẹ rí. A crippled dog.
Oh, bí ẹ mo ti rí lára yín. Abẹ́rẹ́ ìṣe kíní yẹn ṣì wà lára yín, oró ẹ̀ ṣì wà lára yín. Ṣé ó ti yé yín? Nǹkan tó dẹ̀ máa pè yín ni pé kẹ́ dìde kẹ́ máa lọ. Ṣé ó ti yé yín? 'Cause kò sí anybody nínú ilé tó ń jẹ́ mímì, ẹ ti ṣìrìn. Ó yé yín, so ẹ lè dìde kẹ́ máa lọ. Èèyàn ṣẹ̀ṣẹ̀ máa pẹ̀ṣẹ̀ máa burn incense.
Even mo ti fara gbọ́ ta àbọ̀n rí.
Ẹ ti, oh, very, very, very good.
Yes. Mo fara gbọ́ ta àbọ̀n, kò penetrate.
Ẹ̀yin ò tiẹ̀ gbọ́dọ̀ rí báyìí náà kó ọ̀rọ̀ yín ti yé mi. Kò tí ẹ sí anybody tó ń jẹ́ mímí inú ilé, mo mọ̀ ṣe rí. Owó lẹ fẹ́ tọrọ. Ọmọ tí mo ṣẹ̀ṣẹ̀ bí ló jẹ́ kí n calm, wèrè wà nílẹ̀ gan-an. Mummy, mo lè nà yín o. Mo máa gbaṣọ lára yín, máa bọ́ yín sí òun, máa ṣe wèrè fún yín sínsìn. So ó máa better fún yín kẹ́ respect ara yín, kẹ́ respect calling yín, ẹ̀yin lẹ pera yín.
Ọ̀rọ̀ ògo ara ẹni mò ń bá ẹ sọ, tó bá Tó bá dẹ̀ gbọ́rọ̀ ògo yẹn, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yẹ.
Ẹ lè máa lọ mà. Mummy, ṣe
Bọ̀jọ́ mímí ńkọ́? Mímí, the owner of this house, the establisher of this house.
Ṣé wọ́n ti fún yín ní information pé kẹ́ wá bíbá kẹ́ wá máa parọ́? Mummy, ṣé báyìí náà, no, mo tiẹ̀ ń pè mummy, mo tiẹ̀ ń pè mummy, inú ẹ̀ ń dùn, ṣé ó ya wèrè ni? Mo dẹ̀ tiẹ̀ wá ń pè ẹ̀ mummy, àbórí olórí burúkú tiẹ̀ ní ẹ̀. Máa jẹ́ àdìdẹ́ kó jẹ́ máa lọ jọ́.
Sọ bọ́jọ́ iwájú ẹ̀ ṣe máa rí, ṣé olóòbí?
Mo ní mi ò gbọ́, máa lọ, ó dàbọ̀, ó dàbọ̀.
Bá mi sọ fún mímí pé nǹkan tí mo fẹ́ rí fún, sọ pé wà very.
Bingo bingo.
Sọ pé bá mi sọ fún mímí pé nǹkan tí mo fẹ́ rí fún wà very important.
Madam, ẹ dìde.
Critical issue.
Ẹ dìde kẹ́ máa lọ.
Critical issue ni mo ń bá Critical issue.
Ẹ dìde kẹ́ máa lọ. Gbogbo àwọn pangolo yín lọ́dọ̀, ẹ dìde kẹ́ máa lọ.
Critical issue.
Oh God, gbogbo everywhere come come.
Bá mi sọ fún, sọ pé kó rí mi. Sọ pé mo fi Kristi bẹ́ẹ̀, tó bá ní bá mi jíṣẹ́ mi mọ̀ láyé, bá mi jẹ́ ilé, sọ pé kó wá rí mi. Critical issue ni. Is a goodies of issues.
Okay. You can have a nice day. Oh God, gbogbo bí gan ló ń gbá mi.
Ìyá mi, ẹ lómi tútù.
Okay, ẹ fẹ́ jẹun, ẹ lè jókòó. Ẹ jókòó. Okay, cool. Okay. Kí lẹ tún fẹ́?
Omi àti gàrí yẹn náà ni,
Omi àti gàrí yẹn. Omi tútù.
Mo ń ṣe ìyìnrere káàkiri mi ò tí jẹun.
Ṣé bí mo ṣe wà yìí? Wèrè gidi ni mí o. But ọmọ tí mo bí mo sọ lẹ́ẹ̀kan mo mọ̀ pé ẹ lè má understand. 'Cause tí ẹ bá wo memory ẹ máa rí pé ní loss of memory. Mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé ọmọ tí mo bí ló jẹ́ kára mi rọ̀. Wèrè wà nílẹ̀ o.
Wèrè tí ẹ ṣé ó ti dá asylum rí? Ṣé wèrè ẹ ti dá asylum?
My dear, dìde kó máa lọ.
Bàbá ìyá ẹ ló fẹ́ ná, èmi ló fẹ́ ná. Àbórí rẹ wọ́wé, àbó òṣì. Ọmọ àsè, èmi ló fẹ́ poison.
Ó dàbọ̀.
Bàbá ìyá ẹ ló máa poison. Ta ló ń bá ẹ, ta ló ń jẹ tájà ẹ ju? You are very stupid somebody. Mo ń bá ẹ sọ̀rọ̀ lọ́mọ sí ìyá. Ṣé mi ò lè bí ẹ? Can't I mother, can't I father you? You a very stupid somebody.
You can go.
À á fún ẹ lẹ́bò. Òde ọmọ. Ẹni kan unlock ẹ.
Ṣé ẹ fẹ́ kú síbí ni? Mo ní kẹ́ máa lọ, mo ò fẹ́ jà lénìí.
Ẹni kan bá unlock ilẹ̀kùn
Mo ní ṣé ẹ fẹ́ kú síbí? Tẹ́ bá fẹ́ kú, tẹ́ bá ti gbọ́ ọjọ́ ọkọ ẹ lọ kú sílé yín náà, ẹ lè kú síbí. Simi, Simi, you know I warned you yesterday. Did I not? I told you yesterday. Fọmọ yìí lọ́rùn sílẹ̀. Ẹ́ ó ti ṣe dìdìrín fún ẹ tó mímì. It's not about you o, you don't worry. Ó yé mi àti ẹ̀, ṣó ti yé. Ó tó ń ṣe fọmọ yìí ò dáa. Ẹ́ nísòro. Kí ló máa ń ṣe ẹ́ ń tí ẹ gan? Ṣó ti rí? Ṣó ti rí? No, Tímì, ṣó ti rí? No problem. It's not what I think, then it's what? Anyway, problem life yín nìyẹn. Tó bá wo Jésù kó bá yín yanjú ẹ̀. Tó bá dẹ̀ wù kó má bá yín yanjú ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ tó ti yé. Ọmọ mi ló ń sunkún nílé yẹn. Ẹ tí ì bí kan rí, so ẹ dẹ̀ lè mọ bó ṣe ń rí lára. So ó máa dá kí n tètè. Yes, baby!
Babes. Babes.
Timmy.
Kò ń ṣe nǹkan tó rò. It wasn't planned for. What happened between me and Jade wasn't planned for. I don't know how it happened. And let me tell you the truth of it today. Alhaji is my father. And Shikemi is my sister. Everything was planned. You know, I've been unlucky about women. You know, the truth of it is, as it is, your house is there, and owó ẹ̀ mi ì fọwọ́ kàn. You know, mo lè double ẹ̀ fún ẹ. I just want to test you to know how truly you love me. Please. Jọ̀ọ́. Please. Please. Mimi.
No, stop, stop, just stop.
Believe me.
What do you want me to believe right now? Everything that you just said, everything I just saw. Which one?
I'm sorry. I truly love you. And God knows.
Timmy, I don't believe you. Not anymore. So let me just go. Okay?
I can't let you go. Mimi, I can't.
That's not your decision to make. It is mine to make. My own decision, not yours. So I'm leaving.
I can't let you go.
Don't tell me it's over now. Don't tell me it's over now. Don't tell me it's over. 'Cause every song just Reminds me of you
Mimi. Mimi.